Tó lábala kóòtù lọ́kọ-láya lálẹ́ òní, ìyàwó ló gbé ọkọ rẹ̀ wá sí kóòtù nígbà tí ìyàwó ń ro ẹjọ́. Nílùú Èkó yìí ni kóòtù náà wà o, ṣùgbọ́n a fẹ́ gé pépèpé nítorí àkókò. Bí wọ́n ṣe ro ẹjọ́ ní kóòtù kọ́ la ṣe fẹ́ mú wá. Bí wọ́n ṣe pe àwọn èdè kan, àwa ò fọgbọ́n pé torí àwọn èdè yẹn ò yẹ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n a sọ àwọn nǹkan kan tẹ́ fi mọ nǹkan tí wọ́n ń sọ nípa ẹ̀. Kò lè dàbí ẹ̀rín ní ṣá ní kóòtù. Ó ti tó oṣù tó lọ lọ́hùn kọ́ la lọ kóòtù ọ̀hún, ṣùgbọ́n ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ò ní ìjẹ́jọ́ kò jẹ́ kí a lè mú wá. Olúwa mi, ọdún keje nìyí tí òun àti ọkọ òun ti ṣe ìgbéyàwó, táwọn sì ń wojú Olúwa. Àwọn ń wojú Olúwa fún ọmọ, ṣùgbọ́n ọ̀lẹ ni ọkọ òun, kò ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́, torí gbogbo ìgbà ló máa ń wà nílé fún un. Òun máa ń dira dè é pé kó ṣáà máa gbé wá fóun, kó máa wá kó bo òun. Ìgbà yẹn ló máa sọ pé ó ti rẹ òun, òun máa máa wá àwáwí. Bẹ́ẹ̀ kò jọ pé ojoojúmọ́ ni nǹkan rẹ̀ ń súnkì. Bó bá tiẹ̀ tún wá fẹ́ gbìyànjú láti ṣe báyìí, kì í wo òun tó ń jẹ́yàwó ẹ̀ mọ́, torí kò débì kankan lára òun. Àwọn èrò kóòtù bú sẹ́rìn-ín, ṣùgbọ́n akọ̀wé kóòtù dá wọn lẹ́kun. Ó tẹ̀síwájú, ó ní bó bá tiẹ̀ jẹ́ wípé ó túmọ̀ ń lò bó ṣe kéré ni kì bá dáa. Bàbá ṣùẹ̀ṣùẹ̀ ní bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ bá sì bá dámọ̀ràn ilé ìwòsàn, ó máa takú ni. Òun ti sọ lójú àwọn ẹbí ẹ̀ kó mọ̀ wá ba tòun jẹ́ o. Òun ò gbádùn rẹ̀ rárá rárá. Ó kéré kò tún láṣọ̀n. Ọmọ kékeré ara òun lòun o. Ìyà tí ò tọ́ sóun kó mọ̀ fi jẹ òun. Èyí tó ń jẹ nínú ìyà yìí náà tó kọjọ tó lọ. Pẹ̀lú omijé ni obìnrin pupa gíga náà fi ro ẹjọ́ ọkọ rẹ̀ níwájú ààrẹ kóòtù. Ó wá tẹ̀síwájú, ó ní bóun bá sọ fún pé kíní tó ṣe fún mi yìí ó ń rí òun láyà, tàbí kò débì kan, tàbí kò ká òun lára débi ẹnu kò ta òun lẹ́nu, ìbínú ni yóò fàyọ. Orúkọ oríṣiríṣi ló máa máa pè òun. Àwọn ò lè sọ yẹn lórí afẹ́fẹ́. Ó ní ẹni tí ó yẹ kó fi sùúrù bóun sọ̀rọ̀ pé gbogbo nǹkan sì máa yàtọ̀. Ó ní bẹ́ẹ̀ bára àgbo wálé fún un tàbí oògùn kò ní ìlò ó, bí àní ọmọ mu kiri. Olúwa mi, ẹ tú ìgbéyàwó àwọn ká, òun ò fẹ́ lọ máa ṣèranù nígbà tóun bá wà ní abẹ́ òrùlé ẹ̀. Ọkọ ìyàwó náà ro ẹjọ́. Ó ní olúwa mi, ìyàwó òun ò gbádùn. Tó bá gbádùn ni, ṣérú ọ̀rọ̀ yìí ló yẹ kó máa wá sọ níta gbangba? Òun ti fẹ́ tán kóun tó mọ̀ wípé àṣà èèyàn ni, kò ní ìtẹ́lọ́rùn bẹ́ẹ̀ ṣe ń wò yẹn. Kẹ́ ẹ fi gbogbo ilé ayé ṣe fún un, kò tẹ́ lọ́rùn rí. Òun ò sì lè para òun nítorí òun wá ọmọ tàbí òun fẹ́ tẹ́ lọ́rùn. Kó má pa òun o, torí tóun bá kú yóò fẹ́ lòmíì, kódà ó sì lè jẹ́ ẹni tó súnmọ́ òun ni yóò padà fẹ́. Ohun tí Ọlọ́run fún òun bó bá kéré jù bẹ́ẹ̀ lọ, ó ti tẹ́ òun lọ́rùn, ìlò òun ń lò. Bí ó bá sì tẹ́ lọ́rùn kó máa lọ, torí yóò padà máa parí iṣẹ́ mò ń lára ni. Ẹni tí yóò gba ẹ̀mí rẹ̀ ló ń wá o, kó lọ fẹ́ amúgbó. Ààrẹ kóòtù rẹ́rìn músẹ́. Ohun tí ìgbà tó ń sọ̀rọ̀ yìí, ó ní ẹni tó ń sọ̀rọ̀, olúwa mi, kò máa rá tó ṣe o, ọ̀bùn ni, kò sí nǹkan kan tó tiẹ̀ wo gan lára rẹ̀ mọ́, torí wípé bóun bá wò gan ara àwọn ò lè dìde, torí òun ò lára òfò. Ó tó gẹ́ ẹ̀tọ́ àwọn ká. Ààrẹ kóòtù ní bó tilẹ̀ jẹ́ pé àwọn ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí ó tójọ́ mẹ́ta, òun rí i pé kò sí ìfẹ́ kankan láàrin àwọn méjèèjì mọ́. Ó tú wọn ká pẹ̀lú ìkìlọ̀ pé kò gbọ́dọ̀ sí wàhálà kankan tàbí ìjà láàrin wọn, kí ọkọ ìyàwó sì gbà kí ìyàwó rẹ̀ kó kó ẹrù rẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá kóòtù tí yóò tẹ̀lé wá. Báyìí ni wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́.